Jídé, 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 ọ̀rẹ́ mi, báwo ni kúrọ̀lẹ́ ọkọ mi? Orí yín fọ́nà máa ń sọ fàgbàlagbà, orí yín fọ́nà máa ń sọ fàgbàlagbà. Ah, mo rí Ṣọlá ní Premier Alákàtà, mo ní mo wá ń wojú Ṣọlá, mo ní àṣọlá máa ti jọ Jídé ju Àjídé Ṣọlá jọ ẹ.
Bí ni náà là ń jọ.
Ah, pẹ̀lẹ́ ọkọ mi, dákun má bínú jàre.
Hello my people, welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss any of our videos. Àgbàlagbà ni àǹtí Tósìn Ọláníyan wá ń wá ní báyìí. Jídé Kòsọ́kọ́ for that matter. Wàhálà má dé báyìí o. I love the way he is replying her. Ìyá tó máa jẹ́ àgbàlagbà ni wọ́n rí fi àbí.
Jọba mi kọ national anthem tuntun jàre, bá mi kà Nàìjíríà wíyédì.
Ẹ tí mo lè rántí. Nàìjíríà rèé.
Ìtẹ́ mọ̀ nìyẹn, ṣùgbọ́n ẹ máa ń parọ́ fún Bídèmí gbogbo àwọn tẹ́mì pé ẹ̀yin first lè máa ń secondary school ever first lẹ́ẹ̀rántí Nàìjíríà wíyédì tí máa gba ẹtì.
Ìṣẹ̀lẹ̀ kan gbà yẹn náà nìyẹn.
Mi ò gbèsè ẹran ẹ̀mí àkí ló ṣe ẹ́.
Mo rò pé ẹ bá padà sọ́wọ́ ọmọ yìí.
Tágbàgbà bí bá ń sọ àdá 50 ní ẹ́.
Ìdààmú gbogbo ayé ni. Ìdààmú gbogbo ayé ni.
Àgbàlagbà ló ń bá sọ̀rọ̀.
Àgbàlagbà. Níbi tí mo dúró sí àgbàlagbà.
Ta ni ẹ̀mí? Jídé, I love you.
Love you too.
Ẹ fojú sọ̀rọ̀.